Náà ló pè mí pé gbogbo mọ́tò Egbin Ọ̀run wọ́n ti tà á tán, ìyá Muiz ẹ̀ sọ̀rọ̀. Mo ní kí ló dé tó ń tà ókè. Mo wá pe bàbá wọn, bàbá wọn ní kí ló dé tí ẹ̀ ń ta mọ́tò? Wọ́n ní ẹ̀ ń pé àwọn mọ́tò yẹn ti ń rust mọ́lẹ̀, then owó school àwọn ọmọ, kinní kan kinní kan.
Mọ́tò tí ń rust ọdún mélòó?
Ṣebí wọ́n Ṣebí wọ́n ní Egbin ti sanwó school, wọ́n lè gbin ò sanwó school kankan. Ìkòkò bàbá sásùn pé bàbá tí mo ní pé ó wá bá mi lọ́jọ́ yẹn, ní ọjọ́ tí mò ń ké tégbin kú yẹn, bàbá yẹn ló ra Uber mẹ́ta nínú mọ́tò Egbin, lọ́ta Uber fún ní 3 3 million. Bàbá yẹn dúró láti ra gbogbo mọ́tò Egbin. Gbogbo bó dẹ̀ ṣe ń ra mọ́tò yẹn ló ń fáwọn bọ́sẹ̀ ní commission orí ẹ̀ àti ìyá bíbá àwọn ló mú báyà lọ.
Ẹ̀yin family ẹ̀ dẹ̀ mọ̀ sí mọ́tò yẹn, ẹ̀ mọ̀ ń pa owó yẹn nígbà tó ń gbowó tán.
Mo fi adániwá mi ìmọ̀gbà tó ta mọ́tò gan. Àwọn èèyàn nínú ibẹ̀ yẹn ló ń gbé wa débẹ̀. Nígbà tí mi èsè lówó mọ́tò gbà tọ̀, gbogbo tó bá ṣe ṣe kọ́ ṣe náà ni Ọlọ́run máa bá gbogbo àyànjú ẹ̀. Torí bí èèyàn bá
Ìgbésẹ̀ wo lẹ̀yin gbé mà? Ìgbésẹ̀ wo lẹ̀yin gbé lórí ẹ̀ gẹ́gẹ́ bí ẹni tó tẹ̀lé Egbin Ọ̀run?
Kí ni mo fẹ́ gbégbèsè fún jọ? Ọkọ ẹ̀ ta nǹkan, àwọn tó pera àwọn bọ́sẹ̀ lóhùn, ó ní relationship òun
Ọkọ ṣé ọkọ tó ti fẹ́ ṣọ́jọ́ ń gbé ni ṣọ́jọ́ wà papọ̀ ní bí ọdún mélòó náà ti pínyà? Ẹ jẹ́ káwọn èèyàn mọ̀.
Gbogbo nǹkan tó ń sọ yẹn, 7 years ló ti pín yàbọ̀. Gbogbo nǹkan tó ń sọ yẹn, báyé ṣe ń gbọ́kọ́ nìyẹn. Àwọn èèyàn kan wà ń bí ìtàn sọ pé ẹ ṣé tí ọkọ bá ti kọ́ bá kú, ṣé ìyàwó ní jogún ni? So mi ò ready àti explain fún anybody. All I know is pé wọ́n ta mọ́tò, I don't know about it. Nígbà tá a débẹ̀, a máa lọ ń clean ní sàárè Ẹ̀gbin twice in a month. A máa lọ ń clean ní gbogbo bẹ̀ torí dust máa ti bo bẹ̀. Mọ́tò yẹn dẹ̀ wà nínú compound ibi tó sí sí. Ìgbà tá mi ò rí mọ́ ń bẹ̀ ni mo ṣẹ̀ pé bàbá wọn nú pé àwọn mọ́tò Ẹ̀gbin dà, mi ò rí níbi wọ́n dẹ̀ lọ ti tà á. Èló lẹ ta mọ́tò onímọ́tò? Wọn làwọn ta 3 3 million. Ọwọ́ Ministry of Justice lọ́wọ́ wà yìí sókè. Wọ́n dẹ̀ tún gbé big Lexus tó ń lò, wọ́n làwọn ta 20 million. Ọwọ́ Ministry of Justice lọ́wọ́ wà ìsókè. Kí ni kí n wá ṣe? Ṣé kí n wá kú ni? Ok, wọ́n ti wá ńgbà tó dẹ̀ ti wá ń gbé àwọn mọ́tò yẹn tà, tó ti ń gbé gbogbo nǹkan tà níbẹ̀. Mo ní òkè, bàbá wọnú, àwọn aṣọ Egbin tó wà nínú ilé, gbogbo àwọn aṣọ yẹn máa bàjẹ́ o. Ẹ má jẹ́ kí gbogbo àwọn aṣọ yẹn kó bàjẹ́ bẹ́ẹ̀. Ẹ jẹ́ káwọn ọmọ yín kó kó nínú ẹ̀. Wọnúọlá ó ti ga tó Egbin, size tí Egbin ń wọ̀ ni wọnú ń wọ̀. Ṣe mí lóore náà, àwọn méjì ní rapid growth, so wọ́n grow dáadáa.
Sorry, somebody is asking in the comment section that who is Bose? Bose is Arike PA tó ń pè rẹ̀ l'Àríkẹ́ PA Egbin Ọ̀run. Beware of that PA. Mo ti ń sọ fún yín pé mi ní ba iṣẹ́ ìjẹ́ lórí íńtánẹ́ẹ̀tì dey play. Wàá ṣe live táyà Àríkẹ́ já máa mú lọ.
Mega ṣó ń gbọ́, èmi fẹ́ kúrò lórí live yìí jọ. So wọ́n dẹ̀ ní pé ẹ jẹ́ káwọn ọmọ ká lọ kó aṣọ tó wà níbẹ̀, káwọn ọmọ yẹn raṣọ wọ̀, káwa náà ká kó nǹkan tá a bá fẹ́ kó níbẹ̀ as aṣọ. Tí bá parọ́, ọdún tuntun mo wà, ìkọlọ̀ ń dá mi lẹ́jọ́ tí n bá béèrè ju aṣọ lọ. Sórí the moment tí mo béèrè aṣọ yẹn ni Bọ́sẹ̀ àti ìyá àbíbá lọ ti wọlé ní bàbá wọnú àti wọn àti tàwọn ọmọ, ó ti kó gbogbo àti fún àwọn ọmọ, ó ti ẹ̀kọ́ fún àwọn ọmọ, kò jẹ́ bad thing, àti fún àwọn ọmọ àti fún àwọn Bọ́sẹ̀ àti fún àbíbá, gbogbo wọn, wọ́n wọbẹ̀, wọ́n kó gbogbo nǹkan tó fẹ́. Èmi ọjọ́ wo ń bì mo wá bí bàbá wọnú, mo ní àwọn aṣọ Ẹ̀gbin yìí máa bàjẹ́, ẹ jẹ́ ká lọ kó àwọn aṣọ Ẹ̀gbin yìí. Ó wá di on the 5th. Ṣé ò ń gbọ́ mi, Mega?
À ń gbọ́, à ń gbọ́. Mo fẹ́ wá evidence tó ń send sí mi síta ni mo ń gbọ́ báyìí.
Ó wá di on the Ó wá di on the 5th, bàbá wọnú pè pé ẹ ní Ministry of Justice, pé ní Ministry of Justice ní pé wọ́n ní ká wá níbẹ̀. Immediately tá a bọ́ sọ́nà báyìí, ká dọ́nà báyìí, níṣẹ́ ni road safety mú wa. Ẹ̀sùn tí ò kàn wá lọ́wọ́ kàn wá lẹ́sẹ̀ ni wọ́n fi lọ́ fi mú wa fún wọn, jẹ́ ká dé Ministry of Justice yẹn. Nígbà tá a ṣáà máa padà sílé, wòlíkè wọ̀ mí sí pé kálá wọ orí títì express yẹn, gbogbo wa máa parẹ́ sórí títì yẹn ni. Ṣóyè yín, a ṣáà padà sílé. Ńgbà tó pè wá pé yamu yín sẹ́ máa bọ́ kíní kan kíní kan, road safety mú wa, a lè débẹ̀ yẹn mọ́.
A padà sílé. Nígbà tá a wá padà sílé lọ́jọ́ yẹn, lẹ́yìn ọjọ́ yẹn, ọjọ́ on the 24, mo wá raṣọ ọdún lọ fáwọn ọmọ yẹn. Ìgbà tí mo wá débẹ̀, ó wá sọ fún mi pé ìyá Muisi pé àwọn Ministry of Justice ti ní on the 26 ká lọ kó ẹrù lọ́dọ̀ aṣọ. Mo á ní pé òkè. Ìgbà tá a máa débẹ̀, bá a ṣe kọ́kọ́ débẹ̀, àwa ti tètè débẹ̀ láàárọ̀ because a máa fẹ́ túbi sàárè yẹn ṣe kó tó di pé àwọn dé. Tá a tún sàárè ṣe, immediately tá a ṣe dẹ́nu ọ̀nà yẹn, a rí pé gbogbo AC bíi mẹ́ta tó wà lára ọ́fíìsì wọn, wọ́n ti yọ gbogbo ẹ̀. Generator ọ́fíìsì wọ́n ti yọ. Èmi ṣáà ń gáàsì pé ta ló ṣeré eléyìí kíní kan. Àwọn neighbor tó wà nulẹ̀ wá sọ pé ìyá àbíbá, Bọ́sẹ̀ àti ọkọ Egbin ló wá yọ kinní yẹn àti àwọn méjì kan lọ́jọ́ wá tó wá yọ.
Ṣé tí ń gbọ́ báyìí oní comment sọnù tẹ́ sọ pé ṣèbí Bọ́sẹ̀, ṣèbí àwọn family ti lé Bọ́sẹ̀ lọ, ṣé tí ń gbọ́ báyìí?
Mo fẹ́ pe ọkọ Egbin lẹ́sẹ̀kẹsẹ̀ bọ̀, wọ́n dá wọ́n fún mi ní sùúrù pé kí n jẹ́ kó dé kí n tó bí. A ṣáà lọ clean ibi sàárè yẹn, àṣekọ́ tá a máa ṣe ń bẹ̀. Kó tó dé, àwọn Ministry of Justice, àwọn tí wọ́n rán wá láti Ministry of Justice ti dé. Àwa sọ fún wọn pé ah, ìgbà tá a dé ibi plaza ìgbínsìn, gbogbo AC mẹ́tẹ̀ẹ̀ta tó wà lára ọ́fíìsì wọn, wọ́n ti yọ, generator wọn ti gbé. Ìgbà tá à ń lọ, a rí pé bí window yẹn ó ti ṣí. Àwa ṣí bí window yẹn, wá rí pé window blind yẹn wọ́n ti bàjẹ́, wọ́n ti kó gbogbo ọjà tó wà nínú ọ́fíìsì yẹn. Ta ló ṣe eré eléyìí? Ṣé Ministry of Justice náà lọ kó gbogbo ẹ̀ láwọn yẹn láwọn ò mọ̀ pa ẹ̀, pé ká jẹ́ kí ọkọ̀ Egbin dé. Àní òkè. Ńgbà tọkọ̀ Egbin dé, wọ́n ní kí n má sáré bàjà, pé kí n jẹ́ ká kó aṣọ tá a fẹ́ kó bọ́ta ná, pé kí n wá bí pé àwọn generator kìíní kan dà. Èmi tiẹ̀ ní kó lọ mú mọ́tò wá, pé according to bí mo ṣe mọ̀ pé aṣọ Egbin pọ̀, pé kó lọ mú mọ́tò wá. Wọlékè ló wá sọ fún mi pé àwọn tó ti já gbogbo eléyìí, ẹ mọ̀ bóyá nǹkan kan dẹ́kun nínú ilé yẹn tí ẹ dẹ̀ fẹ́ fi mọ́tò kó mọ́ òkun ní jẹ́ àdébẹ̀ náà, bóyá kó kúrò ń bí wọn kó lọ sí inú compound Egbin ni. Nígbà tá a máa wọ compound, dispatch rider tó wà, ride tó fi ń ṣe dispatch tó wà lẹ́nu ọ̀nà, wọ́n ti gbé generator méjèèjì, wọ́n ti gbé gbogbo AC, wọ́n ti yọ TV console, wọ́n ti yọ gbogbo nǹkan tó wà nínú kitchen, wọ́n ti yọ gbogbo nǹkan tó wà nínú yàrá Egbin, wọ́n ti yọ inú yàrá Bọ́sẹ̀. Àtìgbà tẹ́gbin ti kú, àrí bẹ́ẹ̀ ṣì. Àmọ́ ńgbà tá a ṣí bẹ̀ lọ́jọ́ yẹn, kò sí ẹrù pín níbẹ̀. Èmi ọjọ́ tẹ́gbin dẹ̀ kú, ńgbà tá a ti sin òkú tán, mo ní ẹ jẹ́ kí everybody bọ́ta ká máa lọ sí phase two. Ìgbà wo ni Bọ́sẹ̀ wọlé tó kó gbogbo ẹrù, tó gbé bẹ́ẹ̀dì, tó kó gbogbo sùtánà Egbin, tó kó gbogbo wig, tó kó bàtà, tó kó gbogbo nǹkan? Wọ́n wá tinú ilé yẹn pa. Ibẹ̀ ni mo ti tẹ bá wọnú fídíò yẹn, mo Wọlékè sọ pé ẹ jálẹ̀kùn yìí sẹ̀, a fẹ́ wo nǹkan tó wà ní. Nígbà tá a máa débẹ̀, empty room la bá ń bẹ̀, empty room. Èmi wá nígbà tí ara mi ò wá gbà mọ́ pé aláyé, kílẹ̀ ní ká kílẹ̀ pè wá fún, bíi pé wọ́n fẹ́ fi kinní yẹn trap wa, gbogbo bó ṣe bá ṣe wọ.
Ó ti tó, Àgbékẹ́, just let me come in there. Wọ́n kò ń ṣe pé wọ́n fẹ́ fi trap yín, wọ́n fi trap yín. Let me come in, sorry, you will continue. Now this is what happened, guys. Ẹ mọ̀ pé kí n tó gbéṣẹ́ wá sórí.
Mo máa bọ́lẹ̀ jọ, mo máa bọ́lẹ̀ jọ.
Just hold on. Just, no, you will still hold on. People are here for you to ask you.
Mo ní kọ̀, mo ní kọ̀, no. No.
No, you can mute yourself.
Mo ní kọ̀.
You can mute.
Mo máa wà pẹ̀lú yín.
Just hold on. Wọ́n fi trap ẹ̀ ní àwọn àbúrò yẹn, wọ́n fi trap ni. Okay, surprise wà níbí, one of the families here. Now àwọn náà trap wọn pé kí àwọn family lọ kó ẹrù. I'm on live program. Àwọn náà trap wọn pé kí family lọ kó ẹrù. Now àwọn náà send the evidence sí mi. The person now came to my DM on WhatsApp pé mega now ṣé ó dà pé mo comment sórí page Àgbékẹ́ níbi tó ti lọ kí àwọn ọmọ. Mo ní that is good, you are doing great, God bless you, kìíní kan. The person now screenshot my message to me on WhatsApp that ah, tí bá rí báyìí, màá rò pé ó ní good intent, wípé màá rò pé family ní good intention ni o. That was the message is here, màá fi hàn yín sí. Wọ́n á ní, "What do you mean? I don't understand you, ma." Ó wá ní, ah, they don't have any good intention o. Ẹni tó ń wọ́n sí mi nìyẹn o. Mo ní, "Really? Kí lẹ rí? What do you think? Kí làwọn kan tẹ kí lẹ evidence tẹ rí tẹ fi ní wọn ní good intention?" Ó ní, "Do you know that the sisters have packed the whole properties of Egbe Ọ̀run?" I have the evidence here.
And mo dẹ̀ tún sọ ní life, ìwọ tó wá bá mi lórí WhatsApp yẹn, tó bá ṣe àtúnṣe, tó ìwé tó ló fẹ́ gbé jáde yẹn, ó tó bẹ́ẹ̀ kó gbé jáde mọ́. Tó bá gbé jáde, máa cast yẹn. Má gbé ìwé yẹn jáde mọ́ because orí òtítọ́ ò sọ. So I'm disappointed in you. Má gbé ìwé Egbin Ọ̀run yẹn jáde. Story Egbin Ọ̀run tó ló fẹ́ gbé jáde yẹn, má bà ọjà yẹn jẹ́ fún yín lórí bíbà. Ìwọ Egbin Àríkẹ́ tẹjọ plan ẹ̀ pẹ́ fẹ́ ṣègbè, ó wá lo èmi pé kí n bá àwọn family sọ̀rọ̀. Èmi tún bá àwọn family sọ̀rọ̀ pé kó allow ẹ. Tó bá gbé ìwé yẹn jáde, máa cast yẹ. Irinṣẹ́ ló jẹ́ fún Àríkẹ́, irinṣẹ́ ló jẹ́ fún Àríkẹ́. So ó wá send, ó ní à wọ́n ti pack gbogbo properties. Inú wa bí mi. That was, ẹ jẹ́ wá date jáde, mò ń bọ̀. Ẹ jẹ́ power tap dalóhùn ó lélẹ̀. Ẹ wo ọjọ́ Monday rèé. Ẹ jẹ́ fi ọwọ́ bu ẹni yẹn, mi ìfẹ́ kẹrin, ẹ má bínú, but tí àsìkò bá tó, ẹ máa mọ ẹni yẹn. Ẹ wo ọjọ́ Monday yìí lọ̀rọ̀ yìí. Ṣé ẹ rí báyìí? WhatsApp chat lélẹ̀, ẹni ẹ lélẹ̀. Ó ní, "Màámi, I saw this ni. I'm sure you will think this the intention are true. How God help us." Ó lélẹ̀, ẹ wo, ṣé ti rí? Please, are we seeing it? Ẹ jẹ́ kí n mọ̀ ní comment section àbí kí n paná yẹn. Tọ́nà bíbà fún mi kó pa kíní ring light mi. I'm not sure if TikTok will allow me. She ah, no, she can't delete it again. Oh, bleh. I have only one WhatsApp and it's been connected to my three phones, so you're on your own. Kò sí message tó think pé o lè delete lórí fóònù mi. Error ni, èmi gan ń gbá lórí mi. Ṣé rí? Ó lélẹ̀. Ó ní, "I will think they have good intention." It's a pity pé TikTok kò kàn ní allow ká fi kinní hàn ni. Ẹ jọ, wọ́n flag, ẹ bá wa tap, ẹ jọ, ẹ lọ ń report ẹ ní kúre, orí yín bàjẹ́. Mo ní ti bá ready fún yín, ṣe o pé mo ṣe rí bíbá yìí. Please, let's keep tapping. They are flagging. Wọ́n fún mi notification. Ó lélẹ̀. Mo wá dá lóhùn, mo ní, "Yes o, I commented o because she's doing well." That is Àgbékẹ́. She now said, it is well." So it is well yẹn kò wá yé mi. Mo ní, "Sorry, I don't understand. What do you mean?" She now called me. Àwa sọ̀rọ̀. That was